Síròyìn lérèfé látòrí ayélujára, Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, adájọ́ Evelyn Maha ti ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ti gbé ìdájọ́ kalẹ̀ léyìí tí wọ́n ní òfin ti de àwọn ẹ̀ṣọ́ tó ń ṣàyẹ̀wò ọkọ̀, ìyẹn VIO, láti má fi ọwọ́ ṣìkún òfin mú àwọn awakọ̀ mọ́ lójú pópó àti láti má gbé ẹsẹ̀ lé ọkọ̀ wọn mọ́. Bákan náà ni ilé-ẹjọ́ ọ̀hún ti fi òfin dè wọ́n láti má gba owó ìtanràn mọ́ lọ́wọ́ àwọn awakọ̀. Ìgbẹ́jọ́ ọ̀hún ló wáyé lọ́jọ́ 7 oṣù tí a wà yìí láti ẹnu adájọ́ Maha, tí ó sì wá láti ọ̀dọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kan, ẹni tí ó múlele lórí ìṣàgbéró ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìyẹn Abubakar Marshal. Adájọ́ Maha nínú ìdájọ́ rẹ̀ gbà pé àjọ VIO àti àwọn ẹ̀ṣọ́ rẹ̀ kò lẹ́tọ̀ọ́ kankan bó tilẹ̀ wù ó mọ́ lábẹ́ òfin láti máa dá ọkọ̀ dúró lójú pópó, gbẹ́sẹ̀ lé tàbí láti máa gba owó ìtanràn lọ́wọ́ àwọn awakọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àgọ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Adamawa ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa arákùnrin ọmọ 30 ọdún ẹni tórúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Muhammad, ẹni tó lọ gorí òpó iná tó ga tó kV 33, ìyẹn 33 kV high tension electricity pole ní Mayo Belwa ní ọjọ́ Ẹtì tó lọ, ìyẹn lọ́jọ́ 27 oṣù kẹsàn-án ọdún 2024. Wọ́n ní arákùnrin ọ̀hún ti wà ní ilé ìwòsàn táwọn alárùn ọpọlọ ti ń gba ìtọ́jú láti ṣe àyẹ̀wò fún ní ilé ìwòsàn náà ní ìlú Yola. Sulaimon Nguroje, ẹni tí ó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Adamawa, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó sọ fún àwọn oníròyìn wípé nígbà tí àwọn ọlọ́pàá ti Mayo Belwa gbàálẹ̀ lórí òpó iná, wípé wọ́n rí àwọn oògùn olóró lára rẹ̀, léyìí tí arákùnrin náà Abdullahi Muhammad náà jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá wípé òun ń lo oògùn olóró, bẹ́ẹ̀ náà ni òun sì lo àwọn nǹkan mìíràn tó tún le jù ú lọ. Èyí ló mú kí àwọn ọlọ́pàá mú lọ sí ilé ìwòsàn àwọn alárùn ọpọlọ nítorí bó ṣe ń ṣe gángangan. Bí a kò bá gbàgbé wípé arákùnrin náà ló ní kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, fi orí oyè sílẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Ní báyìí, àwọn ọlọ́pàá sọ wípé èsì àyẹ̀wò rẹ̀ ni àwọn ń retí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí kò bá dúpẹ́ oore àná kò lè rí òmíràn gbà. Èyí ló mú kí ìlúmọ̀ọ́ká òṣèré Wùmí Toríọlá fi ẹ̀mí ìmoore hàn sí àwọn olólùfẹ́ rẹ̀. Ó sọ bí inú rẹ̀ ṣe dùn tó wípé fíìmù rẹ̀ Queen Lateefah, èyí tí wọ́n ti ń ṣàfihàn rẹ̀ ní gbogbo sinimá èyí tó wà káàkiri, wípé sinimá òun ni sinimá àkọ́kọ́ tí ó ní ọ̀pọ̀ ènìyàn tó wá wò nínú ọ̀sẹ̀ yìí tí à ń lò yìí, léyìí tó sì jẹ́ wípé àwọn tí wọ́n ti lọ wo fíìmù ọ̀hún ti tó 100 mílíọ̀nù ó lé ènìyàn. Ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀, léyìí tó sì bẹ àwọn tí wọn kò tí ì lọ wo sinimá ọ̀hún wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n lọ wò ó. Bẹ́ẹ̀ náà ló sì fi ń dá wọn lójú wípé wọn kò ní kábàámọ̀ wípé wọ́n lọ wo sinimá ọ̀hún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà olùṣọ́ àgùntàn ti ilé ìjọsìn Redeem, ìyẹn Enoch Adébóyè, òun ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ ìjọ àti àwọn olólùfẹ́ rẹ̀ fún àwọn ọ̀rọ̀ tó sọ, léyìí tó sì kó ọ̀rọ̀ rẹ̀ jẹ nípa ọ̀rọ̀ tó máa ń sọ nípa ẹnikẹ́ni tí kò bá san ìdámẹ́wàá rẹ̀ wípé kò lè bá Ọlọ́run jọba, nítorí wípé inú iná ọ̀run àpáàdì láàyè wọn wà. Ní báyìí, olùṣọ́ àgùntàn náà ti sọ wípé kò sí ọ̀rọ̀ náà nínú Bíbélì. Àmọ́ ó tẹ̀síwájú, ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ wípé ohun tó dáa ni láti máa san ìdámẹ́wàá, léyìí tó sì jẹ́ wípé ó yẹ kí àwọn mìíràn tí wọ́n ń gba ọ̀pọ̀lọpọ̀ owó kí wọ́n má san ìdámẹ́wàá, ṣùgbọ́n kí wọ́n máa san ìdá 20 tàbí ìdá 30. Ó ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ dáadáa, ó sì ṣàdúrà fún àwọn èèyàn wípé Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
If you don't pay tithe, you might not make it to heaven. I'm sorry, that's wrong. That's not in the Bible. What the Bible says is, ye have peace with all men and holiness, without which no man shall see God.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká olórin Ṣeun Kútì ló ti sọ nínú fọ́nrán fídíò èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé òun kò mọwọ́ mẹsẹ̀ nípa gbogbo ohun tí àwọn ènìyàn ń sọ nípa òun àti Very Dark Black Man àti àwọn Fálànà. Ó ní ọ̀rọ̀ ẹnu nìkan ni Very Dark Black Man sọ fún òun nípa ọ̀rọ̀ Bobrisky. Ó lóun ò gbọ́ ohun tí wọ́n sọ wípé Bobrisky sọ rárá. Ó lo ìtàkùn ayélujára rẹ̀ láti bẹ àwọn ẹbí Fálànà wípé òun ò ní láéláé pàdé àpòpọ̀ pẹ̀lú Ẹnikẹ́ni láti ba agbẹjọ́rò àgbà náà lórúkọ jẹ́, ìyẹn Fẹ́mi Fálànà, léyìí tó sì yanra yánkànkàn wípé òun ò mọ ìkankan nípa ọ̀rọ̀ àwọn Fálànà. Ó sọ ohun tí ó mọ̀ nípa ọ̀rọ̀ náà àti bọ́rọ̀ náà ṣe ń lọ lórí ìtàkùn ayélujára.
When I say VDM tell me, is literally he told me with mouth. Everybody online now is saying he play Seun the tape, he play Seun the tape, he play Seun the tape. VDM did not play me any tape. And I'm sorry, deeply sorry, if that offended Uncle Femi. It's really not my intention. I will not in any way, shape, or form want to join anybody, even VDM, to fight Uncle Femi Falana.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, títí di àsìkò yìí ní àdúrà àti àwọn ọ̀rọ̀ ìkíni kú ayẹyẹ ọjọ́ ìbí ṣì ń tẹnu àwọn olólùfẹ́ àwọn ìbejì olórin ẹ̀mí Adégbòdù Twins àti àwọn Ọládọ̀sù Twins jáde bí wọ́n ṣe lé lọ́dún kan lánàá tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹwàá. Kódà kò yọ àwọn olórin, òṣèré àti àwọn ìlúmọ̀ọ́ká orí ayélujára sílẹ̀ bí wọ́n ti ń fi àwọn àwòrán wọn sórí ìtàkùn ayélujára láti kí wọn kú ayẹyẹ ọjọ́ ìbí ni wọ́n ń fi àdúrà ránṣẹ́ sí wọn lórí ìtàkùn ayélujára wọn, léyìí tó sì jẹ́ wípé àwọn ọlọ́jọ́ ìbí gangan ni wọ́n kọ́kọ́ lo ìtàkùn ayélujára wọn láti fi kí ara wọn kú ayẹyẹ ọjọ́ ìbí látàrí àwọn àwòrán èyí tó jojú ń gbèsè èyí tí wọ́n fi sórí ìtàkùn ayélujára wọn. Wọ́n ṣe eléyìí láti mọ rírì Ọlọ́run lórí ayé wọn, tí wọ́n sì ń dúpẹ́ fún ìfẹ́ èyí tí Ọlọ́run fi bá ayé wọn lò. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin ẹ̀mí Mercy Chinwo ló ti fi àwòrán òun àti ẹbí rẹ̀ sórí ìtàkùn ayélujára láti fi mọ rírì Ọlọ́run lórí ayé òun àti ẹbí rẹ̀, àgàgà tọmọ rẹ̀ yìí tó pé ọdún kan lánàá tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹwàá. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dáàbò bo ọmọ náà. Ó fẹ̀mí ìmoore hàn látàrí orin tó fi sí abẹ́ àwòrán náà, léyìí tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n sì ń ṣàdúrà fún ọmọ náà wípé àṣèyí ṣàmọ́dún. Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé ayé kì í kí ẹni àṣetì kú oríire, ẹni tí ó bá ṣe àṣeyọrí ni àwọn ayé máa ń kí kú oríire. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi, ó dàbọ̀.